Ẹsẹ̀ gìrìgìrì nílé Àǹjọ̀fẹ́. Àǹjọ̀fẹ́ kú tán, a ò mọ̀ rẹ́nì kankan. Ọ̀rẹ́ wa, gbogbo àwọn tó rí tán ń sáré tẹ̀lé ọ̀hún, tán ń kọrin àfiwọ́ni àfiwọ́ni, torí ohun tá ń rí gbà lọ́wọ́ rẹ ni o. Ẹ̀ bọ́n bá tí wọ́n ń sáré tẹ̀lé ọ tàbí bá ti ń sáré tẹ̀lé ọ̀hún náà ni kí ìwọ náà máa sáré, kí ohun tá ń rí gbà lọ́wọ́ rẹ kó má tán o. Torí bó bá fi tán, gbogbo wọn pátápátá ni wọ́n pòórá bí iṣó. Àbọ̀ ọ̀rọ̀ là á sọ fọ́mọlúàbí, bó bá dénú rẹ̀ á sì dodidi. Ire báyìí lójó wọ́n rí, ire lámọ̀rí ò láṣẹ Elédùà. Ó dìgbà kan ná.